Káàbọ̀ lẹ́ẹ̀kan sí sínú GCK ojoojúmọ́ ti tòní. Ó jẹ́ àkókò àkànṣe èyí tí ẹ ti ń fojú sọ́nà láti rí. Eléyìí náà tún ti wá ní àkókò ìta náà sórí afẹ́fẹ́, nítorí pé ìránṣẹ́ Ọlọ́run ti múra tán láti wo ọ̀rọ̀ Ọlọ́run, láti fi àjọpín ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú wa. Bá a sì ń tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ tá à ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí, ó dá mi lójú wípé àṣẹ ayé wa ní ire. Ẹ jẹ́ ká tẹ́tí láti bá Olùṣọ́ Àgùntàn Kúmúyì bí wọ́n ti bá wa sọ̀rọ̀ Ọlọ́run. Ẹ ṣeun púpọ̀.
Jòhánù orí 8 ẹsẹ̀ 11, ó ní kò sí ẹnìkan. Jésù ti bí léèrè wípé ẹnikẹ́ni dá ọ lẹ́bi bí? Nígbà tó bá tọ̀ Kristi wá, gbogbo ẹ̀bi lọ. Tó bá tọ̀ Kristi wá, gbogbo ìdálẹ́bi àti ìmọ̀lára ẹ̀bi ẹ̀yẹ ẹ̀ṣẹ̀ ó ti lọ. Jésù wá wí fún un pé kò sí ẹnikẹ́ni tó dá ọ lẹ́bi. Ẹ mọ̀, nígbà tí Jésù bí léèrè, ó ní kò sí ẹnìkan, Olúwa. Jésù sì wí fún un pé bẹ́ẹ̀ ni, èmi náà kò dá ọ lẹ́bi, máa lọ láti ìsinsìnyí lọ, má dẹ́ṣẹ̀ mọ́. Eléyìí ni iṣẹ́ ìyanu dídá ẹ̀ṣẹ̀ dídá dúró, dídáwọ́ dúró nínú dídẹ́ṣẹ̀, iṣẹ́ ìyanu ìdádúró ẹ̀ṣẹ̀ dídá. Jésù sọ pé mo fún ọ lóore ọ̀fẹ́ báyìí, máa lọ, má sì dẹ́ṣẹ̀ mọ́. À ń wo orí 9, mo sì ń ka ẹsẹ̀ 6, orí 9 Jòhánù ẹsẹ̀ 6. Nígbà tí ó wí bẹ́ẹ̀ tán, ó tutọ́ sílẹ̀, ó sì fi itọ́ náà ṣe amọ̀, ó sì fi amọ̀ náà pa ojú afọ́jú náà. Ó fi pa ojú afọ́jú náà ní ẹsẹ̀ ìkeje, ẹsẹ̀ ìkeje. Ó sì wí fún un pé lọ wẹ̀ nínú adágún Sílóámù, ìtumọ̀ èyí tí jẹ́ ràn lọ. Nítorí náà ó gba ọ̀nà rẹ̀ lọ, ó wẹ̀, ó sì dé, ó ń ríran. Ojú tó fọ́ ó di lílà. Gbogbo ojú tó fọ́ níbí lónìí yóò di lílà. Bí o bá sì fọ́jú sí ire ayé ẹ, tó fọ́jú sí ìpèsè, tó fọ́jú sí ìṣerere, tó fọ́jú sí ohun ńlá tí Ọlọ́run pèsè sílẹ̀ fún ọ, yóò la ojú rẹ lónìí. Ìkẹsàn-án, ó ní iṣẹ́ ìyanu àtòkèwá, iṣẹ́ ìyanu ìríran àtòkèwá. Mo wá sí orí 9 ẹsẹ̀ orí 10, orí 10 ẹsẹ̀ 10. Ó lè kì í wá bí kò sí láti jalè àti láti pa àti láti parun. Èmi wá kí wọ́n lè ní ìyè, àní kí wọ́n lè ní lọ́pọ̀lọpọ̀. So wà níbẹ̀? Mo ní so wà níbẹ̀ wípé wà ní ìyè, kì í ṣe ikú o, wà ní ìyè. Mo ní kì í ṣe ikú, o ò ní kú ikú àìtọ́jọ́, o ò ní gba kú oníkúkú. Wà á tẹ̀síwájú nínú ayé rẹ. Ìyè Ọlọ́run wá sínú ayé rẹ lórúkọ Jésù, pé kí wọn kí ó lè ní ìyè, àní ìyè lọ́pọ̀lọpọ̀. Mo bọ́ ọ yọ̀, ìyè lọ́pọ̀lọpọ̀ fún ẹ, ìyè lọ́pọ̀lọpọ̀ fún ẹ. Ohunkóhun tó bá dàbí ẹni pé ó mú ìka rẹ̀ tó dàbí ẹni mo fẹ́ ṣubú kí n kú, rárá o, ò lè kú. Ìyè, ìyè nípa tẹ̀mí, ìyè lọ́pọ̀lọpọ̀. Ìgbé ayé ta sọ̀dọ̀tun ó kún nínú ayé rẹ, pé kí wọn kí ó lè ní ìyè, àní kí wọn kí ó lè ní lọ́pọ̀lọpọ̀. Eléyìí ni ìtító lọ́pọ̀lọpọ̀, ìtító lọ́pọ̀lọpọ̀ rékọjá. Eléyìí ni ohun gbogbo tí Olúwa ti pèsè. Orí 11 níbẹ̀, orí 11, àwọn ẹsẹ̀ 35, orí 11 ẹsẹ̀ 35, 35. Ó ní Jésù sunkún. Ó ní agbára. Kí ló tó fi sunkún? Ó fẹ́ lọ jí Lásárù, ó sì mọ̀ pé Lásárù yóò jí dìde, ṣùgbọ́n ó jẹ́ abánikẹ́dùn nínú ìṣòro ayé ẹni. Ẹ mọ̀, kò sí ẹnikẹ́ni bóyá tó ń rò wípé tó lè bá mi kẹ́dùn, kò sẹ́ni tó mọ alábàárìnpọ̀, kò sẹ́ni tó mọ ẹni tó lè alábàákẹ́gbẹ́ mi, ò lè alábàákẹ́gbẹ́ mi ní ẹnikẹ́ni tó lè ràn mí lọ́wọ́, ní ẹnikẹ́ni tó lè dúró tì mí. Olúwa wí pé èmi wà fún ọ, n kì yóò kọ̀ ọ́ sílẹ̀. Kristi ó banújẹ́ nígbà tó bá banújẹ́, ó sunkún nígbà tó bá sunkún, ó ní ìmọ̀lára pẹ̀lú rẹ. Ó sì sọ pé Jésù sì sunkún ní ẹsẹ̀ 39, 39.
Jésù wí pé ẹ gbé òkúta náà kúrò. Mátà arábìnrin ẹni tí ó ti kú náà wí fún un pé, Olúwa, ó ti ń rùn nísinsìnyí nítorí pé ó di ijọ́ 4 tí ó ti kú. Ní ẹsẹ̀ 40 Jésù wí fún un pé, ní ẹsẹ̀ 40, ní ẹsẹ̀ 40, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Jésù wí fún un pé, èmi kò ti wí fún ọ pé bí ìwọ bá gbàgbọ́, ìwọ ó rí ògo Ọlọ́run. Wàá rí ògo Ọlọ́run. Mo ní wàá rí ògo Ọlọ́run. Ẹsẹ̀ 41, 41. Nígbà náà ni wọ́n gbé òkúta náà kúrò níbi tí a gbé tẹ́ òkú náà sí. Jésù sì gbé ojú rẹ̀ sókè. Ó wí pé, Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí tí ìwọ gbọ́ ti èmi. Ní ẹsẹ̀ 42, 42, èmi sì ti mọ̀ pé ìwọ a máa gbọ́ ti èmi nígbà gbogbo, ṣùgbọ́n nítorí ìjọ ènìyàn tí ó dúró yìí ni mo ṣe wí pé kí wọn kí ó lè gbàgbọ́ pé ìwọ ni ó rán mi. Nígbà tó sọ eléyìí tán, ó wá sọ ní ẹsẹ̀ 43, 43. Nígbà tí ó ti wí bẹ́ẹ̀ tán, ó kígbe ní ohùn rara pé, Lásárù, jáde wá. Agbára yẹn sì wà síbẹ̀ lónìí. Kí lorúkọ rẹ? Mo ní kí ni orúkọ rẹ? Jáde wá. Jáde kúrò nínú ọ̀gbun yẹn, jáde wá. Kúrò nínú ibojì yẹn, jáde wá. Kúrò nínú òṣì, jáde wá. Kúrò nínú kò ṣeé ṣe tí wọ́n ti dì ọ́ mọ́lẹ̀ mọ́, tí wọ́n ní kò lè kúrò nínú kò ṣeé ṣe. Mú òkúta náà kúrò, jáde wá ní orúkọ Jésù. Ẹsẹ̀ 44, 44, ẹni tí ó kú náà sì jáde wá. Ó jáde wá. Èmi ń jáde wá. Níbo ló wà? Mo ní èmi ń jáde wá. Ó jáde wá tí a fi aṣọ òkú dì tọwọ́ tẹsẹ̀, a sì fi gèlè dì í lójú. Jésù wí fún wọn pé, ẹ tú u, ẹ jẹ́ kí ó máa lọ. Ẹ tú u, ẹ sì jẹ́ kí ó máa lọ. Ìwọ nìyẹn o. Wọn kò ní tẹ̀síwájú láti máa dì ọ́ mọ́lẹ̀. Wọn kò ní tẹ̀síwájú láti máa dá ọ dúró. Ẹ tú sílẹ̀, kẹ̀sì kí ó máa lọ. Ìkọkànlá yìí, ó ní abánikẹ́dùn tó rí tayọ. Pé irú ipò wo nìyí? Mo tọrọ ó mọ̀ ṣe o, ṣe mí láàánú fún ẹ o. Ṣùgbọ́n eléyìí jẹ́ ẹni tí ó ní agbára lẹ́yìn ìgbà tí ó ti bọ́ kẹ́dùn tán kó tó sọ pé Lásárù jáde wá. Sọ fún Olúwa pé mo tọrọ àforíjì. Ohun tó máa náà nìyí o. Ó ti sáko lọ, mo tọrọ àforíjì. Mo ti dẹ́ṣẹ̀, mo tọrọ àforíjì. Mo ń tẹ̀lé ọ̀nà ibi, Olúwa, mo tọrọ àforíjì. Dáríjì mi Olúwa. Bẹ́ẹ̀ ni yóò sì dáríjì ọ́. Jẹ́ kí n gbàdúrà fún ọ báyìí. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ fẹ́ràn wa lọ́pọ̀lọpọ̀ tí ẹ fi rán Jésù Kristi, ọmọ bíbí yín kan ṣoṣo, láti wá láti mú ẹ̀ṣẹ̀ wa kúrò, láti wá mú ẹ̀bi wa kúrò, láti wá mú ìdálẹ́bi àti láti fún wa ní ìdáríjì àti ìgbàlà. Mo gbàdúrà Olúwa pé ìgbàlà yín náà yóò jẹ́ ojúlówó nínú ọkàn kọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù. Ẹnu gbogbo ẹ̀ṣẹ̀ wọn rẹ́ parẹ́, kẹ̀sì fún wọn ní agbára láti lọ gbé ìgbé ayé ọ̀tun nínú Kristi báyìí. Ẹ jẹ́ kí àlàáfíà kó wá sínú ọkàn wọn. Ẹ jẹ́ kí ayọ̀ kó wá sínú ayé wọn. Ẹ jẹ́ kí ìdánilójú ìgbàlà kí ó tọ̀ ẹnìkọ̀ọ̀kan wọn wá nísinsìnyí, kí wọ́n ronúpìwàdà àwọn ẹ̀ṣẹ̀ wọn, kí wọ́n sì yí padà sí Olúwa. Ẹ gba olúkúlùkù báyìí sínú ìjọba yín. Olúwa, dúpẹ́ nítorí pé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. A dúpẹ́ nítorí ìfẹ́ yín. Àti Jésù Kristi ti sọ fún wa gẹ́gẹ́ bí ọmọ onínàkúnà ṣe padà wálé pẹ̀lú gbogbo ìṣòro. Bàbá, ó tẹ́wọ́ gbà á.
Ẹ ti tẹ́wọ́ gba ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí. Mo sì wá gbàdúrà, Olúwa, pé àánú, iṣẹ́ ìyanu àánú yóò tọ̀ ẹnìkọ̀ọ̀kan wá. Ojú tó fọ́ yóò là nípasẹ̀ àánú yín. Kánsà yóò gba ìmúláradá nípasẹ̀ àánú yín. Arọ yóò dìde, gbogbo rẹ̀ nípa àánú yín. Etí tó di yóò là, yóò gbọ́ràn nípa àánú yín. Ahọ́n tí kò lè sọ̀rọ̀ yóò sọ̀rọ̀ jáde, gbogbo ẹ̀ nípa àánú yín. Iṣẹ́ ìyanu àánú fún ẹnìkọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. Wa ẹ̀mí wárápá yẹn, mo pàṣẹ fún ọ, jáde nísinsìnyí, kí o sì má tún padà wọ inú wọn mọ́ ní orúkọ Jésù. Àrùn kò gbóògùn, kó gba ìmúláradá, gba ìlera rẹ nísinsìnyí. Olúwa, mo gbàdúrà fún ẹnìkọ̀ọ̀kan tí wọ́n ń retí ohunkóhun tó wù kí ìṣòro náà jẹ́, ohunkóhun tó wù kí àrùn náà jẹ́. Òní ní ọjọ́ náà, ọjọ́ ìfarahàn agbára yín fún olúkúlùkù. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan, ní ọwọ́ ọ̀tún mi, ní iwájú mi, ní ọwọ́ àlàáfíà, ní gbogbo ibi ìpéjọpọ̀ ní gbogbo àgbáyé. Olúwa, ẹ fi ìdí ìmúláradá, ẹ fi ìdí ìwòsàn náà, kẹ́ ẹ sì fi ìdí iṣẹ́ ìyanu náà múlẹ̀ ní orúkọ Jésù. Ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe. Gbà á báyìí ní orúkọ Jésù. Olúwa, mo dúpẹ́ torí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ ní orúkọ Jésù ní a gbàdúrà.
Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀rọ̀ rẹ̀ tó jáde wá lónìí yìí. A ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run tí Ọlọ́run fẹ́ ni wípé ká gbọ́ ọ̀rọ̀ òun, ká dẹ̀ máa mú wá sí ojúṣe, ká máa lò ó látìgbàdégbà. Bá a ti ń pa wọ́n mọ́, ó máa pa wá mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀. À ń pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́, òun náà ń pa wá mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo. Ọlọ́run ò fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ rẹ̀, ká ṣe é ní sáà kan, ní sáà míì ká yiri rẹ̀ wò, ká kúrò nínú rẹ̀. Ọlọ́run ò fẹ́. Nǹkan tó fẹ́ ni wípé bá a ti mú ìpinnu lónìí yìí láti bá Ọlọ́run rìn, ká tẹ̀síwájú bẹ́ẹ̀, Ọlọ́run ti ń pani mọ́, á pa wá mọ́ dópin. Ẹ ṣeun púpọ̀.